Ẹ̀yin àgbà tó ń bínú o, ẹ̀yin àgbà ẹ yọ́nú o. Ṣebí orí ló ṣẹ̀ṣẹ̀ yìí o, apá ló ń jẹ ẹ̀yà yìí o, bàbá ló ṣẹ̀ṣẹ̀ yìí o, ṣùgbọ́n ọmọ ló ń jẹ ẹ̀yà yìí o. Ohun ta lélẹ́lẹ́ tá ò bá rí àti bàbá bá àṣebáyé o.
XFC Media.
We have struggled and struggled. Ọmọ ẹlẹ́ran dẹ̀ wá ń jẹ egun. Egun ẹran. Ẹ ti lé wa, ẹ ti lé wa. Àti sá sá sá. Ẹ ò bá wa, ẹ ò bá wa. Àti wá wá wá. Ọmọ aláṣọ ti wà kísà. Tàtún jẹun lórí àkìtàn. Ẹ dáríjì, ẹ jèbùrẹ́ o, ẹ jẹ́ kó di tán. We will stand, we will stand, and we shall be strong. Ẹ foríjì, ẹ foríjì, ẹ jẹ́ kó gò kó dìtàn o. Ẹ̀yin àgbà ẹ yọ́nú, ẹ yọ́nú, ẹ yọ́nú sí mi o. Ẹ yọ́nú, ẹ yọ́nú, ẹ yọ́nú sí mi o. I've been struggling, I've been struggling so far so long, so far so long. Kò dẹ́sẹ̀ bí kò dẹ́ sára to help my dreams so strong. Àwọn kan dẹ̀ ti bínú, wọ́n bínú. They don't want me to lọ. They don't want me to lọ. Competing, competing, VIVP, VIVP, tó ti rí kò ti rí. Yeah, ìrírí làgbà wọn, àgbà ẹ̀kọ́ ńlá. They taught me so lesson to be learned in this life so far. I'm struggling so long. Mo ti sáré so far. Mo sáré mi ò bá. Mo ti lélele. Ọwọ́ mi ò bá. Oríire ni tìyéré, yèrè olórí àgbẹ̀rùlé. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ẹ bá mi gbọ́rọ̀ mi ké kó dùn. Bàbá jẹ́ ẹ̀kọ́ tán, ṣe là ń dárí gèwé. Come on, give me away, let me fly away. Ẹ̀yin àgbà ẹ yọ́nú, ẹ yọ́nú, ẹ yọ́nú sí mi o. Ẹ yọ́nú, ẹ yọ́nú, ẹ yọ́nú sí mi o. Coming from the status of my ancestor, ancestors of my ancestor. Coming from the status of my ancestor. Torí mi ò nítàn, wọ́n lógo mi ò nítàn. Even in this storm, I will be so strong. Yeah. Ayé ayé, gbàrégbàré, kàwé kàwé, mo ti kàwé kàwé, mi ò gba A. Wọ́n ní mi ò fẹ́ sáré sáré pé mi ò ní délé. Yéyéyé. Give me the best, I wanna get it now. Give me the rest, I wanna set it now. Eh eh eh. Ẹ̀yin àgbà ẹ yọ́nú, ẹ yọ́nú, ẹ yọ́nú sí mi o.
XFC Media.
On the beat.